Ọmọ ìyá rẹ̀ ó jẹ́ ànábì Ọlọ́run.
Ànábì Ọlọ́run.
Ọkọ rẹ̀ ó jẹ́ ànábì Ọlọ́run.
Òun náà tún wá lọ bí ànábì Ọlọ́run.
Òun náà wà Fáwọn tako obìnrin wo ni? Hiya Sayyidatu Liya bintu Yaqub. Sayyidatu Liya bintu Yaqub, olùwà ànábì Yaqub tí wọ́n bí pọ̀ pẹ̀lú àwọn Yusufu.
Tí wọ́n bí pọ̀ pẹ̀lú àwọn.
Bẹ́ẹ̀, bàbá rẹ̀ ànábì Ọlọ́run.
Ọmọ ìyá rẹ̀.
Sawjatun Sayyiduna Ayubu alayhi salam. Nígbà tí ó wà lọ́kọ, ta lọ́kọ rẹ̀? Ó lọ fẹ́ ànábì Ayub.
Allahu Akbar.
Ta ló bí? Yakub.
Ọmọ ìyá rẹ̀ ní.
Ta ni ta lọ́mọ ìyá rẹ̀? Yusufu. Ọkọ wo ló wá fẹ́? Ó fẹ́ Ayub.
Yorùbá.
Hadha tuhaddu wahidatan min afdali nisa'il alamin. Ó jẹ́ kan tá bá ka gbogbo obìnrin tó lọ́lá jù lágbàlá ayé, ní gbogbo ayé pátápátá, Líyà bintu Yakubu jẹ́ kan níbẹ̀. Àfàmì fàyíyà sọ ibàtú máàsílátù mubarakan wà àlíyà fi maqami sidik. Lọ́dọ̀ Ọlọ́run ọba náà, ó nípò lọ́dọ̀ rẹ̀. Wàtàkàdàtì makana àlíyà fi manazilil abrar. Ó tún wá wọnú ọkọ̀ àwọn ẹni rẹ̀ pẹ̀lú iṣẹ́ tó ṣe lọ́dọ̀ ọkọ. Iṣẹ́ wo lobìnrin ṣe tọ́lọ́run wá sálẹ́sà tó tó báyìí? Ó ti bá ẹ̀sà nílé, ó bá ẹ̀sà rìn. Ní ọjọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ tí ó kọ́kọ́ sálẹ́sà, kọ́kọ́ sọkùnrin rẹ̀. Ayé pé kéèyàn ní ọkọ rẹ̀, ó máa nílapa, kó là máa transform ayé obìnrin.
Tí ẹ̀ bá lọ́kọ.
Á dáadáa, ọba lọ́kọ rẹ̀ yóò transform. Táyé rẹ̀ bá ń ṣe bákan bọ̀ ọ̀tọ̀ kọ́kọ́ rẹ̀ bá nínú wàlẹ́, yóò change ìgbésí ayé rẹ̀.
Allahu Akbar.
Ẹ wá wo bí ìgbésí ayé obìnrin yìí nígbà tí ó lọ́kọ, ẹ bó ṣe change ìgbésí ayé rẹ̀. Afáàmìdínì ó wá ọkọ obìnrin tá à ń sọ yìí, òun lobìnrin tó yẹ pé ní ó ṣe sùúrù fíìmì nàtìhí alẹ́tì ìmùtádàtì kòrọ́bàtò thamani asara sana, thamani asara sana. Ó ṣe sùúrù níbi wàhálà tó pàdé lára ọkọ lẹ́sìn àfẹ́káwọn obìnrin drive nìyẹn.
Wàhálà tó pàdé lára ọkọ.
Ìgbà tó délé ọkọ tán, ọkọ rẹ̀ wà nínú dẹ̀kun, ó wà nínú ọlá, ó wà nínú gbogbo nǹkan. Gẹ́gẹ́ bí àfáà wa Ibnu Kathir, gẹ́gẹ́ bó ṣe ṣe ìròyìn rẹ̀ pẹ̀lú pé obìnrin pé asọ́bìrà asidikọ̀ alibara arọ́ṣídà radiyallahu anha. Ibnu Kathir òsùn rẹ̀ báwọn olóbìnrin tẹ́yìn rí lóbìnrin rẹ̀ ni, olódodo ni, ẹni dáadáa ni, ẹni téèyàn máa ń fi tọrọ obìnrin ni.
Allahu Akbar.
Ó ṣe sùúrù pẹ̀lú ọkọ rẹ̀. Wọ́n ń bá ìgbésí ayé wọn lọ, lọ́kọ́ lọ já sínú wàhálà. Ó wá lo dédé ìgbà tó fẹ́ tó ọdún 18 lórí wàhálà. Anabi Ayub. Wasayidatu Liya iya allati yuqalu anha anna abiha nabiyyu wa akiha nabiyya wa zawjuha nabiyyu wa ibnaha nabiyyu, aysu anna abaha huwa sayyiduna Yakub alayhi salam wa akuha huwa sayyiduna Yusuf alayhi salam wa zawjuha sayyiduna Ayub alayhi salam wa ibnaha. Nígbà tí wàá bímọ, ó tún wá bí ànábì Ọlọ́run. Kí ló kọ ànábì rẹ̀?
Ànábì Ọlọ́run.
Kí ló ànábì rẹ̀? Question wà nù fáwọn aráàlú. Kí ló kọ ànábì tó kí ló kọ ànábì rẹ̀?
Kí ló kọ?
Kí ló kọ ànábì tó wá bí? Bàbá rẹ̀ ànábì ni.
Ànábì.
Ìyá rẹ̀ Ọmọ ìyá rẹ̀, ọmọ ọkọ tó náà wá fẹ́ ànábì ni.
Ọmọ ìyá rẹ̀ ànábì. Ó wá bí ànábì.
Ọlọ́run kẹ́ wọn, ó ṣàánú wọn, wọ́n wà nínú dẹ̀kun tó tóbi. Ọlọ́run wá, Ọlọ́run ṣe gbogbo nǹkan fún wọn. Ó wá gbà pẹ̀lú ọkọ, pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run gbé wọ́n náà gbà pẹ̀lú ọkọ rẹ̀.
Gbà pẹ̀lú ẹ̀.
Wọ́n wá pè ní obìnrin tó yẹ pé baran tẹ̀kíyàn, ọkọ rẹ̀ nù, baran tẹ̀kíyàn rahima. Kì í ṣe ẹni tí máa ń lu obìnrin, kì í lu obìnrin.